كفار.
Ẹ̀yin jàmá, ẹ lápẹ̀ pariwo Ọlọ́run lẹ́ẹ̀kan náà.
وإن تعدوا نعمة الله لا تحصوها.
Ẹ̀yin bàbá wa tẹ̀ ń bẹ́ jòkó, ẹ ti máa ké àyà yìí, ẹ máa ké, ẹ máa ké. Nítorí mo mọ̀ tún máa tí mo mọ̀ tún máa ké nǹkan àwọn èmi náà ń wò mí pé ọ̀rọ̀ ni àwọn bàbá yìí máa wí. Wọ́n lọ́wọ́ ọba ní wà ẹ̀ ta ọdún ní ẹ̀mẹ́ta lọ́ọ̀yì látúnzúwà.
وإن تعدوا نعمة الله لا تحصوها.
Tẹ́ bá lẹ́ẹ̀ máa kàdẹ́rẹ́ Ọlọ́run ẹ̀rí kàtàn. Owó nìkan kí dẹ̀rẹ́ Ọlọ́run. Owó ó dùn ní kò tó ọmọ. Wọ́n wọlé tọ́yàwó rẹ̀. Ọ̀n kalẹ́ sí òkè yìí ní lọ́mọ. Ẹnìkan ká tiẹ̀ ká tiẹ̀ ká tiẹ̀. Bó ohun ọmọ bá tún tó sùn, obìnrin ni wọ́n máa kò sí ní pé ìta àti ń sùn láti bí ọdún 15 yìí náà kò ní kí ló dà ní. Ìwọ́n tá a bá di ọ̀rọ̀ máa bí ọ̀yà máa dúpẹ́ sówó ọmọ rẹ̀ ó lò ó.
وإن تعدوا نعمة الله لا تحصوها.
Asẹlẹmí dẹni tí ọjọ́ wọn rẹ̀ náà panu lé wọn. Àárọ̀ ọjọ́ ọdún kò kú o, kò sì mọ tí ń ṣe wọn. Wọ́n sì ń ya scan, wọ́n ń ya gbogbo ẹ̀, wọ́n pé kò sí kankan. Ń pè wọ́n gbádùn kìíní kan rìn ara mi lẹ̀. Wọn ò rẹ́ran pa. Bàbá ṣe bẹ́ẹ̀ fún ọ, kí ló bẹ́ẹ̀ ṣe? Àṣetàbá láàmú kẹ̀dá ìdẹ̀ra Ọlọ́run ẹ̀yọ́ tán ganan kò sí kàtán. Ìsọ kàǹtì ẹ̀bẹ̀.
وإن تعدوا نعمة الله لا تحصوها.
Ẹgbẹ́ wọn ọmọ ẹnìkan là ni wọ́n máa mú gbó. Àjẹ́ tiẹ̀ ó mú. Ọ lágbára kan sọ pé wọ́n mú. Mọ bọ́ tọ́jú ẹ̀ ní. Ẹgbẹ́ wọn ọmọ ẹnìkan ni wọ́n mú rọ́bà, ni wọ́n mú mólì, ni wọ́n mú láòdù, ni wọ́n mú skọ́ngì, ni wọ́n ń lára ẹ̀fẹ̀ náà.
وإن تعدوا نعمة الله لا تحصوها.
Ẹgbẹ́ wọn ọmọ ọ̀gá ni. Bàbá ní tiẹ̀ náà jọ yìí wọn yóò mú wálé. Àmọ́ mo sọ ọ nínú dẹ̀rẹ̀ mi Ọlọ́run tí wọ́n mọ̀ kàbí ẹ̀ lè kẹ̀dẹ̀ ara mi tán. Bọ́lọ́mọ̀ rí ọjọ́ yìí wọn kí ló ṣe? Tó tilẹ̀kùn tó wá sọ fún ọ pé ẹ tilẹ̀kùn jọ. Alájà yìí lè máa lọ ní bàbá yín o. Ilé bàbá mi nì. Tọ́sọ̀ pa sílẹ̀kùn tilẹ̀kùn sí. Àwọn bàbá gàjí ẹ̀ máa fún ọ sórí pé àtàdá níṣòro yọ wọlé sùn. Yọ wọlé ọ. Ọ máa ṣàdúrà náà ni. Yọ wọlé sùn. A máa ṣe tiẹ̀ bẹ́ẹ̀ inú dẹ̀ra wọ Ọlọ́run.
وإن تعدوا نعمة الله لا تحصوها.
Mo ní ẹlẹ́jú, mo ní ọ function, mo ní ẹlétí, mo ní ọ function, mo ní ẹlẹ́sẹ̀, mo ní ọmọ function. Ọ̀ lórí mu dání, ọ̀rọ̀ àwọn tó lẹ́sẹ̀ tí wọ́n kàwé nù ni. Èmi wọ́n bí àwọn náà, àtọ̀ lọ́dọ̀ àwọn náà. Àtọ̀ta ni ó dìwọ́ tí wọ́n rárá gbé tọ̀ lọ́wọ́ gbé tọ̀ rẹ́sẹ̀ gbé tójú rẹ̀ ń gbọ́rọ̀ títí rẹ̀ ń gbọ́rọ̀. Àtọ̀ náà lọ́dọ̀ àwọn náà tí wọ́n kásẹ̀ lérò. Ní bá níwọ̀n náà wọ́n kásẹ̀ lérò kí ló ṣe?
وإن تعدوا نعمة الله لا تحصوها.
Ẹ̀yọ́ tẹ̀ ń dáná, tẹ́ bá lẹ́ fẹ́ ṣe tọ́lọ̀ bá ní ìwọ̀n gbà ń gbọ́. Tó ní ìwọ̀n gbà kẹ́sí. Ìdẹ̀rẹ̀ Ọlọ́run ò sí kàtà ara ẹ̀ nù. Wọ́n ní wa ń ta odó ní àmọ́tàlá ìlà tó sùn wa. Ọlágbára kọ́ mọ́ rẹ lọ lékè. Àmọ́ kọ́ da àfa agbára rẹ̀ sí lọ́wọ́ àfa àtẹ lọ fún. Gbogbo àfa yòówù tẹ́lẹ̀ mọ́mọ́ lọ́dọ̀ ẹ̀ nígbà ní da àfa kò ní da àfa. Ẹ wo èèyàn tí ń ké wájú àfa ni. Ẹ wo èèyàn tí ń ké wájú àfa. Ilé kéwù bàbá wa lájẹ́ àgbà ní Súnmọ́ra ní Mọ́síláhùn ẹ máa rí 250 ní kíláàsì kan.
Ó ti jù bẹ́ẹ̀ lọ báyìí.
Kíláàsì kan wọ́n wá ń lo lásìbíkà ẹni ó tó lójú wíńdò 2,000 ní kíláàsì kan ní wọ́n fi lè ṣèdánwò lè kéwù lẹ́ẹ̀kan náà ọ̀rọ̀ àlàyé àgbà. Ẹ kíláàsì báyìí kíláàsì ni. Ẹ bá ń kọ́ wọn kéwù ẹ wà gbé lásìbíkà kan sí ẹ gbé lásìbíkà kan sí àfọwọ́ àmú máìkì dání. Bàbá wọn ò sí láyé mọ́. Dáadáa ni ẹ ṣe dáadáa tálájì àgbà ṣe tẹnìkan rẹ bí ẹ̀mí sùn lọrin ní láyé. Ẹnìkan rẹ ló Aláàjì Kàmọ́rù fi sùn lọrin ní láyé ní gbogbo ayé. Aláàjì àgbà ò ní kọ́ mọ́lọ́rọ̀ ẹnìkan. Ẹ ṣe sùúrù náà, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Wọ́n kú láyé ìtàn wọ́n sì ń dá a lọ.
Bàbá tá a tẹ̀ mọ́lẹ̀ tí wọ́n ń kẹ́ni ó tẹ̀ mọ́lẹ̀ fi pẹ̀lẹ́. Bàbá Lágége ò sí láyé mà, ẹ lọ wọlé kéwú Lágége, ó kún yín sẹ́yìn, èwo làwọ́ ó ṣe. Bàbá Lágbàjì ni wọ́n kún bẹ̀ bá múnà ní pẹ̀lú láwà nínú. Èwo lèmi èrè ó ṣe. Ẹ̀fọ́ ọlọ́jẹ́.
وثق بالله.
Wàsíkì bí láàyè.
وثق بالله.
Ọmọ ìyá mi dúró ti Ọlọ́run. Lọ dúró ti Ọlọ́run. Wọ́n bá dúró ti Ọlọ́run, ń wọ̀, ń gbọ́, ń rí ọ. Ó ní ìdìbò ẹ̀sẹ̀ máa pé tọ́ ẹ̀sẹ̀ máa sọ fún Ọlọ́run pé ara ń ní mí. Ta ní fi ní ọ́? Ẹnu tó dúró tì ní pé sáà máa pè é kó sì dúró tì. Ìbọ́lọ́run náà gbogbo àwọn báyìí dúró tì. Gọ́fìnà wo ní sanwó fún àwọn bàbá tó lè pè é? Gómìnà wo ló mú wá fún wọn? Olówó wo lọ ìlú fún wọn lówó? Wọ́n sì ń jẹ, wọ́n sì ń mu pẹ̀lú tẹ̀sùbà tí ń bẹ lọ́wọ́ wọn. Ọlọ́run ni wọ́n ń pè tẹ́rí. Ẹ̀yin kan ò tó ní ẹ̀gbá má fa tẹ̀sùbà mọ́. Mo rò pé yín ti ẹ̀ dàrú. Bàbá ń fa ìwà jà lọ́wọ́ wa.
وثق بالله.
Lọ́dún tí Ọlọ́run.
هو مقدر الأوقات الخير.
Kí ló ń wá, kí ló ń wá lọ́dọ̀ Ọlọ́run tó lórí? Ọmọ àsìkò tí nǹkan yé ọ, ọmọ àsìkò tó yẹ kó bímọ, ọmọ àsìkò tó yẹ kó lóyún, ọmọ àsìkò tó yẹ pé kò tó ń wá nìkan bọ́ sí ọ lọ́wọ́. Ẹ máa wá nǹkan mi Ọlọ́run ò ní ṣe tó yẹ ká gbàlù ká máa jó nígbà wá rí kádàrá ń kọ́. Ẹlòmíì rí ipò tán lóde èèyàn yẹ̀yẹ́ ládùúgbò ẹ̀. Ẹlòmíì rí ipò tán kò kò òṣèlú ó sì dá lábùkù ládùúgbò wọn kékeré. Ìwà mọ́tò wọn wọn gbé ẹ wọ ẹgẹ ẹ máa wo kíní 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 bọ́tà tí wọ́n tá a ṣe o, ìjọba kọ́ ló ṣe o, ẹ bá wo kíní ni ẹ tún ṣe. Wọn bẹ̀rẹ̀ mọ́ni ìwà Aláàjì ní ẹ kí lọ́kẹ́ mi pẹ̀lú iṣẹ́ àwọn oṣù tọ́jọ́. Ipò òṣèlú ló kó bẹ́ẹ̀ lóye.
هو مسبب الأسباب.
Ọba tó ṣe bóun ní máa ṣokùnfà gbogbo nǹkan, oore tó rí dáadáa tó rí ipò tó rí iyì tó rí, Ọlọ́run lọ́ba tí ń ṣe sábàbí ẹ̀.
فلا تشكو إلى غيري.
Ẹ má lọ ọ̀dọ̀ ẹnìkan, ọ̀dọ̀ Ọlọ́run òun ni ẹ máa lọ ẹ̀yin onítẹ̀ǹgàrà. Ọ̀dọ̀ Ọlọ́run tẹ wà nínú ni ẹ wà. Òun ló ṣe bẹ́ẹ̀ ní tí bẹ́ẹ̀ wájú, ló ṣe bẹ́ẹ̀ ní tí bẹ́ẹ̀ lẹ́yìn. Kò ní fi tààrí lẹ̀ yóò ṣe tiẹ̀ fún un.
دعاؤك ليلا ونهارا.
Àdúrà rẹ tó ń ṣe lóru tó ń ṣe lọ́sàn-án.
سيقبل الله يوما.
Ọlọ́run ọgbà ìjọ kan.
لأنه قال.
Ìjọ ìjọ máa ṣàdúrà àwọn Ọlọ́run bí Ọlọ́run náà lórí báyìí.
أنا الجواد.
Èmi lọ́bọ ọlọ́rẹ̀.
وما مثلي يجود على الخلائق.
Tani tó jẹ èmi Ọlọ́run tí ó tọrọ ẹfẹ́ dà mí tí mo dá tó tó tèmi Ọlọ́run.
أنا الكريم.
Èmi Ọlọ́run, èmi lọ́ba àpọ́nlé.
ومني الكرم.
Ọ̀dọ̀ mi làpọ́nlé sì ti lọ lu èèyàn. Gbogbo àpọ́nlé tí ń bẹ lára bàbá wọlọ́lá wọ́n bá lọ́rùn yìí, Ọlọ́run ní ta fún wa. Gbogbo àpọ́nlé tí ń bẹ lára àwọn balógun wa, Ọlọ́run ní ta fún wa. Gbogbo àpọ́nlé tí ń bẹ lára àwọn mọ́gàjí wa kọ̀ọ̀kan tí a jókòó tì ní ìlónìí, Ọlọ́run ní ta fún yín. Kò sẹ́ni ó lè ṣe fún yín lè bá sọ̀rọ̀.
أنا المتفضل.
Èmi Ọlọ́run lèmi dá yẹn lọ́lá.
ومني الفضل.
Ọ̀dọ̀ mi lọ́lá sì ti wá.
من أطاعنا قربناه.
Ẹni ọba tẹ̀lé tàwọn Ọlọ́run kọ́rábù náà wò. Á sì súnmọ́ àwọn Ọlọ́run ẹ̀rí kan. Wọ́n bá tẹ̀lé tiwa á sì súnmọ́.
ومن سألنا أأتيناه.
Bọ́n bá takú tí èmi Ọlọ́run tó ń béèrè tó ń béèrè ṣe báyìí ṣe báyìí ṣe báyìí. Èmi Ọlọ́run má padà fún ọ náà.
ومن عصانا أمهلناه.
Ọmọdé àsọdá àmọ́ àlùyáwó ẹlẹ́kọ̀ọ́ ẹ̀wí bẹ́ẹ̀.
ومن عصانا أمهلناه.
Ẹni bá ṣe àwọn Ọlọ́run, àwa lọ́la. Á dẹ́lẹ́kẹ́ á lọ rárá ẹni tó bá ṣẹ̀ wá ní ṣe sìnà gbogbo ìyàwó àdúgbò ní rún. Wọ́n dá ẹlòmíì mọ̀ ládùúgbò pé gbogbo ìyàwó oníyàwó ní máa rún.
Ẹlòmíì Ọlọ́run lọ́mọ iye oyún tó ti yọ fún yàn, ó di gbàlì kìámà, ó lè rí àlùjánnà. Àwọn ọmọ ni wọ́n takò ọ́. Kùránù náà ló jẹ́ àmọ̀ pé bẹ́ẹ̀ ni àwọn ọmọ tá a sẹ́yìn wọn, wọ́n takò wá. Ẹ wo iye oyún tẹ́ ẹ sẹ́yìn. Gbàlì kìámà ò lè lọ. Kùránù ló jẹ́ àmọ̀ pé wọ́n ó bí wá. Wọ́n ìsẹ́ni mà owó dàtú sún ìlàtí àbí Kùránù kọ́ ni.
وإذا الموءودة سئلت.
Wà ìsẹ́ni mà owó dàtú sún ìlàtí ẹ̀wù kan bẹ́ẹ̀ ayé sáńpẹ̀ kùtì láti ẹ̀wà Kùránù.
وإذا الموءودة سئلت.
Àwọn oyún tẹ́ ẹ sẹ́ wọ́n takò yín gbàlì kìámà oyún tó ṣẹ́.
بأي ذنب قتلت.
Yìí ṣe ẹsẹ̀ wo mọ̀sẹ̀ tó fi pa mí? Ẹsẹ̀ wo mọ̀sẹ̀ orí oṣù 2 ẹjọ́ dànù, oṣù 3 ẹjọ́ dànù. Ẹnìkan sunkún ọmọ, ẹnìkan kó mọ ọ̀fẹ́. Ọlọ́run náà ọba ara ló fi yẹ kí ọmọ ṣàdúrà. Bẹ́ẹ̀ bá lẹ́rò nípa Ọlọ́run púpọ̀, ẹ sì ṣe Ọlọ́run, ẹ lè tibẹ̀ wọ ọ́nà pẹ̀lú. Ọlọ́run ti ń dára níbi ọkọ̀ tí wọn ò lò mọ́ lọ́dọ̀ mọkáníìkì, níbẹ̀ wọ́n fi pàdé sí lára alẹ́, níbẹ̀ náà ni wọ́n ara kára wọn kò sí sínú mọ́tò. Ọmọ sì ń wí fún pé sọ̀mí ilẹ̀ fọ̀mí ilẹ̀ àwọn kan níta tó sì ń gbé kan ìfọ̀ ọ̀rọ̀ ẹ̀gbọ́n àwọn lọ ní sì ń mú ọkọ̀ bẹ́ẹ̀. Nígbà tó mọ ó lóyún ìbejì lórí.
وإذا الموءودة سئلت.
Ìsàlìmọ̀ òun dátù sún ìlà ẹlọ́kùnrin ẹ̀wí bẹ́ẹ̀.
وإذا الموءودة سئلت.
Nígbà táwọn oyún tẹ ẹsẹ̀ bá ń béèrè lọ́wọ́ yín jẹ́ kíámà.
بأي ذنب قتلت.
Ayé zambe kùtìlá.
بأي ذنب قتلت.
Ẹsẹ̀ wọ́n láṣẹ tẹ́ ẹ fi yọ wá dànù. Bó láwa wí. Àbọ̀ ìyájú ń bà wọ́n ká òkú ni. Wọn náà mọ̀ pé ọ̀sẹ̀sẹ̀ jáde ilé ìwé ni lọ́nà ká yẹ̀kù. Ẹ wá ní ọ̀sán mọ̀kẹ́mi ò níṣẹ́. Ẹ wá yọ dànù. Ọlọ́run ní mo béèrè jẹ́ kíámà. Ọmọ yóò takò jẹ́ kíámà. Àárín náà wò jẹ́ kíámà. Ọmọ tí ń lu tí ìwọ ọmọkùnrin ẹ̀bẹ̀ ní ẹ̀bẹ̀ sí wá sí fún yín. Tẹ́ ń lu tí. Ìyá yín lu tí, ẹ̀yin náà lu tí. Ẹ̀yin àti ìyá yín lẹ́jọ́ ń sọ̀rọ̀. Ànábì ní gbogbo ọkùnrin tó bá kọ̀ sí obìnrin, ìbínú Ọlọ́run, àìní orí Ọlọ́run, Ànábì ní kó máa bá wọn.
Sallallahu alayhi wa sallam.
Ó tún wá tún wí, ó ní bẹ́ẹ̀ náà ni obìnrin tó bá kọ̀ sí ọkùnrin. Ẹ ra àwọn obìnrin lórí TikTok báyìí, wọ́n ti gẹrun tán. Ẹ máa wo obìnrin ní ọkùnrin lẹ́kọ̀ọ́ sí bí àbíjẹ́ bá déwájú ẹ̀. Wọ́n gẹ̀ sí kí erí wá dàbí ẹ̀yìn alábàáhùn. Kọ̀ wá sí kankan láyé lónìí àfi TikTok, gbogbo àwọn ìyàwó wa TikTok. Bí wọ́n lọ lórí títì TikTok. Àwọn nìkan máa dá sọ̀ lórí kinní wọn. Gbogbo bí kíbi ní sí TikTok ni àwọn adélébọ̀. Ẹlòmíì ọwọ́ àlọ́ ọ̀rọ̀ sọ aṣọ tó yẹ kọ́ máa rí ọwọ́ ha obìnrin ẹ̀ẹ́rì ìgbà kìá máa ẹ̀ẹ́rì nǹkan. Aṣọ tó yẹ kọ́ máa rí ọmọ wọ̀ kọ́ máa bú irú aṣọ òfò lọ́wọ́ yìí, wọ́n máa kọ́ máa mi ní lọ yìí. Ìdajì ọmú wa yọ ọ́ lẹ̀, ọwọ́ àdàbí ìgbà wọn náà yẹn ní kó mú bẹ́ẹ̀ tí gbogbo ẹ̀ wá ṣe pápápá ní ọṣẹ ìbóra kankan. Ẹ̀ tún wá ń gbé yìí náà wọnú TikTok wa. Ẹ̀ ń gbé yìí náà wọnú TikTok. Ọ wá ń lọ àsàlátù, ìyá rẹ̀ wá kú òní dá ìyá rẹ̀ wẹ̀. Ó lè wẹ̀ ìyá rẹ̀. Ilé kẹsàn-án lọ́hùn wọn ti lọ mú ìyá kan tí ó wẹ̀ ìyá rẹ̀ wá, òun wá mọ gbogbo àṣírí tí ń bẹ lára ìyá rẹ̀. Àsàlátù lọ wá ń lọ gbàgbé. Àfàsàlátù násìbàdì àti kọ̀rí níjọ́ Sunday. Ẹ wá sàsàlátù ẹ̀ sọ́ di fashion. Àwọn léèsì kan tó ní ihò báyìí. Ìwọ tó sì mọ̀ pé àyàtọ̀ lọ́hùn mú ọkọ̀ mọ́ níwọ̀n wájú lọ lọ́jọ́ kó níwájú àfa. Àgbàlá ọmọ sọlí sọlí àlà wèé dáwákà wèé dáwákà wèé gbé ìwọ ti mì tán gbogbo àyà ní mìdí àmì. Ṣé àsàlátù náà lẹ lọ yìí? Àwa lọ́dọ̀ àgbà ní àṣùbọ̀ àtàgbọ́ ní bá ṣèké nàwéètù nàkàlìjákù ṣùkú. Kí ni nàkàlìjákù wá bí dá wá débi àmì àní àṣùbọ̀? Níbo làwọn bá lọ? Àbá.
وإن عاد إلينا.
Ẹ̀yọ́ tó ń dẹran àbẹ́ni tí bá ń ṣe àwọn Ọlọ́run nígbà tí ń ṣẹ̀ wá.
Ọwọ́ àwò wà ní àdá àlẹ́ iná ń ṣe sìnà kọ̀ wá ṣe sìnà mọ́, ń ba tèèyàn jẹ́ kọ̀ ba tèèyàn jẹ́ mọ́, ń da tèèyàn rú kọ̀ da tèèyàn rú mọ́. Tó bá padà wá lọ́wọ́ Ọlọ́run tó bá túbà.
قبلناه.
Ọlọ́run láwọ̀ Ọlọ́run á tẹ̀wọ́ gbà. Á fojú fo gbogbo tó ti ṣe sẹ́yìn.
فكيف
Àti ìwọ ọmọ ìyá mi, gbogbo tó ń ṣe tọ́ bá mọ̀ pé ọ̀dà lọ túbà. Bọ́ bá ti túbà, Ọlọ́run ní kò sí náà mọ́ gbàgbọ́.
فكيف تشكو إلى غيري؟
Èyí ṣe tá à ń pariwo lọ́dọ̀ ẹlòmíì tí èso ọ̀dọ̀ Ọlọ́run. Bàbá wo lọ́mọ ṣe? Bàbá wo? Gbogbo àwọn tí ń wo yẹ̀pẹ̀ lónìí, ọwọ́ dàbí yẹ̀pẹ̀ táwọn àgbàlagbà tàná mú. Àwọn àgbàlagbà tàná tí wọ́n wo yẹ̀pẹ̀ fún yẹ̀ báyìí, àwọn òbí ẹ lọ mú 250,000 wá. Àwọn òbí ẹ lọ mú 10 million wá. Àwọn àgbàlagbà tàná tí wọ́n wo yẹ̀pẹ̀ fún yẹn, ẹ̀yin tẹ́ ẹ máa ń lọ ọbẹ̀ torí ìwò yẹ̀pẹ̀ láyé mi jọ mo ti wọ ayé wa. Ẹ̀yin tẹ́ ẹ máa lọ́dọ̀ àwọn tí ń wò, gbọ́ mi dáadáa, gbọ́ máa lọ wí nǹkan mi. Ẹ̀yin tẹ́ ẹ máa lọ́dọ̀ àwọn tí ń wò yẹ̀pẹ̀ òkun ni wọ́n lọ kó, wọ́n dànù tírì, wọ́n sá ọgbẹ́, wọ́n máa ń wo nǹkan fún yín. Ọ̀nà owó bọ́lá rí ó ti rí. Bàbá tá a ní ọmọ wo nǹkan kan lórí náà, àwa ní ìwọ gbà lọ́bẹ̀ dàníyàn, ó rí pé mo rí kankan. Ọ̀rẹ́ àti mọ̀ ní bàbá yẹn rí dàmú. Mo ní òrí kankan. Wọ́n kàn pé bẹ́ẹ̀ ni kò rí kankan. Èyí tọ́lọ̀ bá ní ọ̀sán tó ṣe déédéé ní ọ̀dà ìwọ lọ́ọ̀bẹ̀ bọ́ bá débẹ̀. Sọ̀rọ̀ pé wọ́n fi ọ̀dà níyàn sórúkọ tó sọ sẹ́nu fún mi. Tó wù sí jẹ́ nǹkan ọ̀pọ̀ ni. Bàbá yìí wọ́n sì lọ rí náà, Ọlọ́run ní jọ dáa fún mi. Ayé yìí ò ní dáa ó lù sí ní iná lẹ́wà tẹ́ ń bí kálukú mọ́lẹ̀ wọ́n sanwó lẹ̀ ọgbọ́n tí wù. Ó sì débẹ̀ lóòótọ́, wọ́n ní yes, the next person, ó sì wọlé. Ọ̀sọ̀ wọn ní ọ̀dà ní ọ̀dà wọ́n wá sí gàbáyì. Nígbà wọn ṣe bẹ́ẹ̀ tán, wọ́n wá gbọ́n báyìí, wọ́n ní alájà. Ọ̀dà wípé ìrìn àjò ń bẹ lẹ́sẹ̀ yìí. Ó ní bẹ́ẹ̀ ni ń lọ kú tọ́nu lọ máa sọ àwọn ìyàwó táyà fún mi.
فكيف تشكو إلى غيري؟
Ẹ wo tó wí mú owó, ẹ wo tí bàbá tó wo yẹ̀pẹ̀ wí. Èyí lọ́wọ́ wò ní jọ́dá mú yín. Ẹ wá nígbà náà ìrìn àjò ń bẹ lẹ́sẹ̀ yìí. Sábì ìjà lọ́wọ́ sọ fún yín kóhùn lọ. Àti ẹ̀rí kankan, ẹ̀rí kankan. Èyí ṣe tó ń tó wá lọ́dọ̀ ẹlòmíì tó yàtọ̀ sọ́dọ̀ Ọlọ́run. Bàbá tìyín náà ọlọ́sàn yìí, ó lò sí ọkàn pákó pọ̀ mọ́ra wọn. Ọlọ́run ọmọ tọ́lọ̀ gbé sí láàrin òun náà wá fèrè rè bí ọsọ sẹ́nu. Ó lọ lọ mẹ́rin ẹran àkẹ́tọ́ gbẹ, ẹran tẹ́yìn rẹ̀ gbagba, ó ní òun wá ẹ wà bọ́ lọ́sàn yìí. Ṣé kí ni bèbí wù ló béèrè ẹran? Òun náà ní wí, òun náà ní tú. Ọwọ́ ní lẹ́yìn náà tó bá gbé ẹran wá tán. Ọwọ́ tó wá lọ mú owó wá. Ní wọ́n á kàn wọ́n. Ẹ̀yìn èló ló lé mú wa? Èló? Èló wá ní? 250.
فكيف
Ẹ wo lè ọlọ́sìn mi. Ọwọ́ alẹ́bi ní ẹ̀yìn tẹ́ ẹ lọ bẹ̀. Èé ṣe tó àwọn àgàn mi ti èso Ọlọ́run. Ọlọ́run ni ẹ wá, Ọlọ́run lálágbára. Ọlọ́run ló lè ṣe nǹkan tẹ́nìkan ò lè ṣe. Nítorí wọn bá ní ṣe kò sẹ́ni tó lè ṣe. Nítorí wọn bá ní ṣe kò sẹ́ni tó lè ṣe.
فانظروا قصة يوسف.
Ẹ wò tán Nẹ́bí Yusuf ni. Ṣé nítorí wọn bá ní ṣe ẹnìkan lè ṣe ni? Ẹ wò tán Nẹ́bí Yusuf.
كما قال الله تعالى في القرآن.
Gbogbo ẹni tó bá ń pọ́n fẹ́ ṣe rere láyé kọ́ mọ́ bá wọn bú àfa kan. Gbogbo àwọn àfa tá a fi ń ta yín lóde òní. Gbogbo àwọn bàbá dáadáa, àwọn bàbá dáadáa tí wọ́n ṣiṣẹ́ kalẹ̀ tá à ń jẹ, wọ́n ṣe wàhálà kalẹ̀ à ń jẹ. Wọ́n bẹ lọ́hùn kalẹ̀ à ń jẹ. Àwọn olókùn tá a wá ń wọ́sọ lára wọn lónìí. Gbogbo ẹni yóò ti bá wọn wọ́ lára àwọn àgbàlagbà àfa, Ọlọ́run bí kò ní gbà lábọ̀.
الله.
Ṣé ẹ wàá lọ jí wọn wá kí wọn wá túnṣe ni? Àlékún olè ń dára wọn tẹ́ pé wọ́n wá túnṣe. Láwọn tí wọ́n bẹ lọ́hùn kalẹ̀ wọ̀nyí. Ebe nípa wọn náà láfẹsẹ̀ lé láyé mi dáa. Táwa ń bí òkú káàkiri láyé lónìí, àáfàá kìíní ọmọ kéwú, àáfàá kìíní ọ̀gbọ́n lárúbáwá, àáfàá kìíní lọ́mọ ọ̀rọ̀ sọ, àáfàá kìíní ọmọ ọ̀rọ̀ sọ. Èwo bàbá rẹ ní kọ́ńkéwú nù wọn. Kálukọ́ padà sọ́dọ̀ Ọlọ́run.
وقال للذي ظن أنه ناج منهما.
Nígbà wọn fà nábì Yúsúfù sínú ẹ̀wọ̀n. Ọba wọn kan bẹ, ọba wa ni wọn pè kan wá nínú ẹni wọn bá ń bẹ ni. Ànábì Yúsúfù wa gbàgbé Ọlọ́run láàrin yìí ni wọ́n sọ fẹ́ni tọ́ba ni wọ́n pè wá.
اذكرني عند ربك.
Mùsùlùmí ẹ̀ńdàrọ̀ bíkà rántí mi o, Rọ̀bíkà àti ìwé Ọlọ́run o, rántí mi lọ́dọ̀ ọba tó ń lọ wo ọ̀gá rẹ tó ń lọ ọ̀dọ̀ rẹ o, rántí mi bọ́ba lọ́dọ̀ rẹ.
فأنساه شيطان ذكر ربه.
Ọlọ́run níbẹ̀ ni wọ Yusufu ṣé ìtọ́ fẹ́ nù ẹni tí Yusufu wọn pé kọ́ rántí òun pé ẹnìkan sì ń bẹnu kìnìún nǹkan Ọlọ́run gbà lágbè ẹ̀kọ́ rántí jíṣẹ́ Yusufu lọ.
فلبث في السجن بضع سنين.
Ọlọ́run ní láàrin nígbà náà Yusufu wà lọ pé kí wọ́n rántí òun ebi mi Ọlọ́run ni wọ́n rántí ẹ̀ mọ́ wá ní ọyá kẹ́wọ̀n rẹ̀ ó tún kúra wọn òkè kúrà rẹ̀ kó tún kúra wọn sí i ó tún wá pé díẹ̀ ní òkè kúra.
ولما قال هذا أوحى الله تعالى إلى جبريل.
Ẹ dákun, aláwọ̀dù wa àkọ́kọ́ dà. Tala aláwọ̀dù wa àkọ́kọ́?